Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe 30 ọjọ́ oṣù kẹjọ ọdún 2022, ìròyìn àgbáyé náà la mú wá fún yín láti inú èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Báṣọ̀run ti ìlú Ọ̀yọ́ ti pé Ifá gan ni yóò mú Aláàfin tuntun. Bákan náà, ẹni tí ń ṣe gómìnà Nyesom Wike ti pé òun ṣetán báyìí láti forúkọ àwọn amòòkùnṣìkà lẹ́yìn tí wọ́n fẹ́ kówó mì lọ́dún 2023 lóde. Nínú ìròyìn míì, Fáyọ̀ṣe ni a ti gbọ́ wípé ó ti sá mọ́ àwọn tí wọ́n fẹ́ jí gbé lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Èkìtì. Bákan náà, a gbọ́ wípé àjọ ASUU ni wọ́n ti nàka àléébù sí ìṣèjọba ààrẹ Buhari wípé ó parọ́ tàn àwọn fún odidi ọdún 5. Nínú ìròyìn míì, àwọn tó wà ní agbègbè kan ní ìpínlẹ̀ Èkó lẹ̀rù tí ń bà báyìí látàrí bí àwọn agbébọn kan ti ṣe pa ẹni tí ń ṣe ọ̀gá àgbà NURTW kan ní ìpínlẹ̀ náà. Ìròyìn tún ṣe àfihàn rẹ̀ wípé àwọn tó jẹ́ òǹkọ̀ròyìn méjì kan ní ọwọ́ ti bà báyìí ní ìpínlẹ̀ Gombe. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, a gbọ́ wípé gbajúgbajà kan ni ó ti jẹ́ wípé ó ti ń bẹ̀bẹ̀ lọ́wọ́ ilé ẹjọ́ wípé òun ò mọ̀ kankan lórí ikú lẹ́yìn tí ó pa àfẹ́sọ́nà òun kan. Bákan náà, nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Simon Osimhen, Simon Moses Ẹnumí Àgọ́ ni ó ti ń sọ wípé ní báyìí ni a ti gbọ́ wípé ó ṣeé ṣe o kó jẹ́ pé kò ní gbá bọ́ọ̀lù fún dídí ọ̀sẹ̀ 2. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wọn kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wọn kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22, ẹ like òun náà, ẹ tún share rẹ̀, ẹ wá fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé nǹkan pẹ̀lú ìbánisọ̀rọ̀ kan lóní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà àwọn máa láǹfààní láti já sí o. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tí ń ṣe Báṣọ̀run fún ìlú Ọ̀yọ́ ni ó ti sọ̀rọ̀ jáde báyìí, ìyẹn High Chief Akínadé Yusuf Ayọ̀ọ́lá Láyínká ló ti sọ̀rọ̀ síta báyìí wípé mímú Aláàfin tuntun òun ni yóò wá látọwọ́ Ifá. Láyínká ọ̀hún ló sọ̀rọ̀ náà jáde o láti ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, ìyẹn Bọ̀dé Dúrójayé, tó sọ wípé mímú ẹni tí yóò jẹ́ Aláàfin tuntun, ìyẹn ọba tuntun fún ìlú Ọ̀yọ́, ló jẹ́ wípé Ifá kan ni yóò ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ o. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé láti ìgbà tí ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí kẹta, ìyẹn tí ń ṣe ọba 45 èyí tó wà ní ìlú Ọ̀yọ́ ti kú, ló ti jẹ́ pé ààyè ti ṣí sílẹ̀ báyìí láti mú ọmọ oyè míì tuntun lẹ́yìn tí yóò jẹ oyè gẹ́gẹ́ bí Aláàfin tuntun ní ìlú Ọ̀yọ́ náà. A gbọ́ nínú ìròyìn ọ̀hún wípé ó kéré jù báyìí, àwọn ọmọ oyè lẹ́yìn tó tó 100 ó lé díẹ̀ níye wọn ni wọ́n ti sọ wípé àwọn fẹ́ jẹ oyè náà, ṣùgbọ́n tó jẹ́ wípé ó kéré jù báyìí 68 níye wọn gan-an ni a gbọ́ wípé wọ́n ti pègèdè báyìí o. Ìròyìn ọ̀hún ni ó tún ṣe àpèjúwe rẹ̀ wípé Báṣọ̀run ọ̀hún wípé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn kò ní agbára kankan láti rí wípé àwọn mú ẹnikẹ́ni gẹ́gẹ́ bí Aláàfin tuntun látàrí bí àwọn ọmọ oyè ọ̀hún ti ṣe pọ̀ púpọ̀. Ó pé ní ìlú Ọ̀yọ́ ọ̀hún wípé ẹni tí òòṣà tí a mọ̀ sí Ifá òun gan ló mú ẹni tí yóò jẹ ọba tuntun ní ìlú náà. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ léyìí tó jẹ́ pé àwọn mọ̀ wípé yóò so èso rere. Nínú ìròyìn míì, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Nyesom Wike, òun ló ti sọ̀rọ̀ jáde báyìí wípé òun yóò rí wípé níṣe ni òun fi ojú àwọn amòòkùnṣìkà síta tóun sì gbórúkọ wọn léde léyìí tó jẹ́ wípé wọ́n ní lọ́kàn láti kó owó ìlú mì lọ́dún 2023 o. Nyesom Wike ọ̀hún ló sọ̀rọ̀ náà jáde látàrí bí ètò ìdìbò 2023 ṣe ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n jẹ́ ọmọ oyè sí ipò ààrẹ tó ń ta àwọn ipò míì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó sì jẹ́ wípé ohun tó wà lọ́kàn wọn òun ni láti kó owó mi o. Ó tẹ̀wájú wípé òun yóò rí wípé níṣe ni òun forúkọ wọn lóde. Nyesom Wike ọ̀hún náà ló sọ̀rọ̀ náà jáde ní àná ní déédéé àsìkò lẹ́yìn tó jẹ́ wípé wọ́n ń ṣe àfihàn ṣíṣe ọ̀nà kan lẹ́yìn tó wà ní ìjọba ìbílẹ̀ Obio Akpor ní ìpínlẹ̀ náà. A gbọ́ wípé ó sọ wípé kí orílẹ̀-èdè Nàìjíríà lè dá, ó dáa kí òun rí wípé òun fi ojú àwọn amòòkùnṣìkà ọ̀hún náà hàn dé. Fáyọ̀ṣe ni a gbọ́ wípé báyìí ni ó ti sá mọ́ àwọn tí wọ́n fẹ́ jí gbé lọ́wọ́ ẹnìkan tí a mọ̀ sí Isaac Fáyọ̀ṣe, lẹ́yìn tí ń ṣe àbúrò gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Ayọ̀délé Fáyọ̀ṣe, ní orí ti kó yọ báyìí ní àná lọ́wọ́ àwọn ajínigbé agbébọn lẹ́yìn tí wọ́n fẹ́ jí gbé o. Fáyọ̀ṣe ọ̀hún ló fi ọ̀rọ̀ náà léde báyìí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀, ìyẹn Facebook, lánàá wípé ní dèédé àkókò tí òun rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ Èkó ló ti jẹ́ wípé níṣe ni àwọn tó jẹ́ agbébọn ọ̀hún ṣàdédé ṣe ìkọlù sí ọkọ̀ ọ̀hún, tó sì jẹ́ wípé wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ nínú ìkọlù náà, ṣùgbọ́n tó yẹ pé orí yọ òun nínú wàhálà náà. Ó tẹ̀wájú wípé orílẹ̀-èdè Nàìjíríà wípé ló jẹ́ wípé wọn kò ní ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lẹ́yìn tó péye. Ó tẹ̀wájú wípé agbègbè Ọ̀yọ́ gan ní ìgbà tó òun lọ sí ìlú Èkó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, tó sì ń sọ wípé ó dùn òun jọjọ. Ṣùgbọ́n lọ́wọ́ kan náà, ní ìgbà tẹ́ni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá yóò sọ̀rọ̀ fún ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó pé ẹni tí ń ṣe Fáyọ̀ṣe ọ̀hún ti kọ̀ báyìí láti wí fún iléeṣẹ́ ọlọ́pàá lórí ọ̀rọ̀ náà. Ó ní pé bí kò bá sọ fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún, àwọn kò ní mọ ohun tó ń ṣẹlẹ̀ gan-an. Bákan náà, nínú ìròyìn míì, àjọ ASUU ti nàka àléébù báyìí sí ìjọba ìṣèjọba ààrẹ Muhammadu Buhari o, látàrí bí ó ti ṣe tàn wọ́n fún odidi ọdún 5. Àjọ tí a mọ̀ sí Academic Staff Union of University, ìyẹn ASUU, ló jẹ́ wípé wọ́n ti ń nàka àléébù báyìí sí ààrẹ Muhammadu Buhari látàrí wípé bí ó ti ṣe tàn wọ́n fún odidi ọdún 5 lórí wípé òun yóò sanwó àdí bẹ́ẹ̀ òun yóò mú ìlérí ṣẹ o. A gbọ́ nínú ìròyìn ọ̀hún wípé àjọ ASUU náà ni wọ́n náà ti ṣetán báyìí láti rí pé àwọn fi ìjà pẹ́ẹ́ta pẹ̀lú ìṣèjọba ààrẹ Muhammadu Buhari láti rí pé ohun tó jẹ́ tàwọn gan làwọn gbà ó. Ọ̀rọ̀ ọ̀hún náà jáde láti ẹnu tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti ààrẹ fún àjọ ọ̀hún, ìyẹn Emmanuel Osodeke, ní àná wípé níṣe ni àwọn ṣetán báyìí láti rí wípé àwọn wọ̀yá àjà pẹ̀lú ìjọba, láti rí wípé níṣe ni àwọn gba ẹ̀tọ́ àwọn lọ́wọ́ ìjọba náà. Òṣòdẹ̀kẹ́ ọ̀hún ló sọ̀rọ̀ náà jáde lẹ́yìn ìgbà tó jẹ́ wípé wọ́n ti parí àwọn tó ní ṣe pẹ̀lú jíjókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ lọ́gàálọ́gàá nínú àjọ ASUU náà. Ó tẹ̀wájú wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìlérí fún àwọn láti ọdún bíi 5 sẹ́yìn tí wọ́n sì ti kọ̀ láti múṣẹ o. Ó ní pé kódà ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú UTAS àtàwọn nǹkan míì lẹ́yìn tí ẹ péré ọkọ̀ ti fi sínú ohun tó ní ṣe pẹ̀lú ìṣèjọba wọn ló ti kọ̀ báyìí láti múṣẹ. Ó ní pé ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn yóò rí pé kò ní sú àwọn, àfi dandan gbọ̀n kí àwọn ṣe ohun tí àwọn fẹ́ ṣe. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìròyìn ti fi léde wípé àjọ ASUU náà ni wọ́n tún ti sún ìyanṣẹ́lódì ọ̀hún síwájú sí i léyìí tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn kan tí wọ́n wà ní ìpínlẹ̀ Èkó tó sì jẹ́ olùgbé ló ti jẹ́ wípé ẹ̀rù ń bà wọ́n báyìí, bẹ́ẹ̀ wọ́n sì ti wà nínú ìbẹ̀rù bójó báyìí o, lẹ́yìn tí ọ̀gá àgbà NURTW kan ti kú ní ìpínlẹ̀ náà. A gbọ́ wípé àwọn olùgbé tó ń tí òǹtajà lágbègbè kan tí a mọ̀ sí Mile 12 ní ìjọba ìbílẹ̀ Kòsọ̀fẹ́ ní ìpínlẹ̀ Èkó ló ti jẹ́ wípé báyìí níṣe ni ẹ̀rù ti ń bà wọ́n báyìí tó sì ti wà nínú ìbẹ̀rù bójó látàrí bí àwọn tó jẹ́ ọmọlẹ́gbẹ́ òkùnkùn kan ti ṣe pa ọ̀gá àgbà NURTW kan léyìí torúkọ rẹ̀ ń jẹ́ Sulaimon Ọ̀nàọlápọ̀, léyìí tí àwọn èèyàn tún mọ̀ sí Àríkú. Ìròyìn ọ̀hún ṣe àfihàn wípé ọjọ́ Sunday kan ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ o, ní ìgbà tó jẹ́ wípé àwọn tí láàárọ̀ ọmọlẹ́gbẹ́ òkùnkùn yìí ṣàdédé ya wọ àdúgbò náà níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mú àdá fi ṣá ọ̀gá ọ̀hún títí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé àwọn ará agbègbè ọ̀hún báyìí wọ́n ti ń bẹ̀rù bóyá kí àwọn tó jẹ́ alátìlẹyìn tí ọ̀gá àgbà ọ̀hún fún àjọ NURTW náà kọ́ má bàa tún ṣe ọṣẹ́ lẹ́yìn tí yóò ṣe pé ó ṣe ṣekú pa àwọn olùgbé àgbègbè náà lára. Ìròyìn ọ̀hún ló ṣe àfihàn wípé arábìnrin kan tí a mọ̀ sí Mary Ọláyẹmí òun sọ̀rọ̀ ní tiẹ̀ wípé ní déédéé àkókò tí àwọn ń bọ̀ láti ilé ìjọsìn gan ni àwọn bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ ìbọn pàùpàù lókè.
Tó sì jẹ́ wípé àwọn sì bẹ̀rẹ̀ sí ní sá fún ẹ̀mí ara wọn. Àwọn kan tiẹ̀ sọ wípé kódà àwọn tó ń tajà ni wọ́n sáré lẹ́yìn ìgbà tí wàhálà náà bẹ́ sílẹ̀ o. Nínú ìròyìn míì, àwọn akọ̀ròyìn méjì kan ní ọwọ́ ti bà báyìí ní ìpínlẹ̀ Gombe o, látàrí wípé wọ́n lọ ya fọ́nrán ní ibi ilé kan léyìí tí wọ́n fẹ́ wó ní ìpínlẹ̀ náà. A gbọ́ wípé àwọn tó jẹ́ òǹkọ̀ròyìn méjì kan ló ti jẹ́ wípé ọwọ́ ọlọ́pàá ti tẹ̀ báyìí o ní ìpínlẹ̀ Gombe, lẹ́yìn ìgbà tó jẹ́ wípé wọ́n gbìyànjú láti ya fọ́nrán ilé kan léyìí tó jẹ́ fọ́nrán ti ilé ẹni tí ń ṣe ọmọ oyè sípò gómìnà lábẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ìyẹn Mohammed Bade, léyìí tí ó wà ní ìpínlẹ̀ náà. Ìròyìn ọ̀hún ṣe àfihàn wípé iléeṣẹ́ ìjọba léyìí tí ó jẹ́ ti ìpínlẹ̀ Gombe ọ̀hún ni ó ti kọ́ pé àwọn tí ó jẹ́ akọ̀ròyìn láti wá kí wọ́n sì wá gbọ́ ohun tí àwọn fẹ́ sọ fún wọn lórí wípé wọ́n fẹ́ wó àwọn ilé kọ̀ọ̀kan pẹ̀lú ilé lẹ́yìn tí ó jẹ́ ti Mohammed Bade ọ̀hún, lẹ́yìn tó jẹ́ ọmọ oyè sí ipò gómìnà lábẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ní ìpínlẹ̀ Gombe náà. A gbọ́ wípé ní àkókò lẹ́yìn tí àwọn tó jẹ́ òǹkọ̀ròyìn ọ̀hún bẹ̀rẹ̀ sí ní fẹ́ ya fọ́nrán ọ̀hún ni ó jẹ́ wípé àwọn tí ó jẹ́ ọmọ jàǹdùkú bẹ̀rẹ̀ sí ní lù wọ́n. A gbọ́ wípé àwọn òǹkọ̀ròyìn náà méjì lórúkọ wọn ń jẹ́ Chika Udekwo, lẹ́yìn tó ń ṣiṣẹ́ fún iléeṣẹ́ AIT, pẹ̀lú Joseph Atabo, lẹ́yìn tó ń ṣiṣẹ́ fún iléeṣẹ́ míì. A gbọ́ nínú ìròyìn ọ̀hún wípé ló tilẹ̀ jẹ́ wípé àwọn méjèèjì ọ̀hún ni wọ́n fi káàdì ìdánimọ̀ wọn hàn, síbẹ̀síbẹ̀ náà wọ́n lù wọ́n bí ẹni lu bàrà ni. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, a gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tún wọn báyìí. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé nínú wàhálà ọ̀hún ló ti jẹ́ wípé àwọn ọlọ́pàá náà fúnra wọn, wọ́n kojú ìjà síra wọn lórí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ẹnìkan tó jẹ́ gbajúgbajà léyìí tó jẹ́ wípé ó ń ta ọjà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ tó sì ń fi ojú ẹ̀ òde ni ó ti ń bẹ̀rẹ̀ sí ní máa bẹ àwọn tí ó jẹ́ ilé ẹjọ́ báyìí wípé òun ò mọ̀ kankan lórí ikú lẹ́yìn tó pa àfẹ́sọ́nà òun kan. Ẹnìkan, arábìnrin kan tí a mọ̀ sí Courtney Clenney, ní èyí tí orúkọ rẹ̀ gangan ń jẹ́ Courtney Taylor, ni ó ti sọ̀rọ̀ báyìí wípé òun kọ́ ni òun pa àfẹ́sọ́nà òun tó kọ̀ rẹ̀ ń jẹ́ Christian Tobechukwu Obimesili. Ìròyìn ọ̀hún fi léde wípé ọwọ́ ọlọ́pàá ni ó ti tẹ arábìnrin ọ̀hún ní ọjọ́ 10 oṣù kẹjọ ọdún tí a wà yìí o. A gbọ́ wípé nínú wàhálà ọ̀hún ni arábìnrin ọ̀hún náà ti kù sí láti oṣù kẹrin ọjọ́ 3 ọdún tí a wà yìí, ní ìgbà tó jẹ́ wípé a gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ló ṣàdédé gba ìpè kan wípé Tobechukwu ọ̀hún ló ti wà nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀, níbi tí wọ́n sì ti rí Clenney náà pẹ̀lú ẹ̀jẹ̀ lọ́wọ́. A gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́ wípé Tobechukwu ọ̀hún ni wọ́n ti gbé lọ sí ibi tí ẹ̀kọ́ gbé sí báyìí. Ó sì jẹ́ wípé arábìnrin ọ̀hún, ìyẹn Clenney, ti ń jẹ́jọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Moses Simon ni ó ti jẹ́ wípé wọ́n ti gbé fún ní ọ̀sẹ̀ bíi 2 ìsinmi báyìí látàrí bí ó ti ṣe ṣèṣe ní ìgbà tó ń gbá bọ́ọ̀lù lọ́wọ́lọ́wọ́. Ìròyìn fi léde wípé agbábọ́ọ̀lù ọ̀hún ní kò ju ọmọ ọdún 27 lọ, ṣùgbọ́n tó jẹ́ pé ó ta kọ̀ǹgbọ̀n léyìí tó jẹ́ pé ó gbá bọ́ọ̀lù sáwọn fún ikọ̀ tirẹ̀, léyìí tó jẹ́ pé wọ́n sì na àwọn tí ikọ̀ kan, ìyẹn tá a mọ̀ sí Tolisi, ní àmì 3-1 o. Àgbẹ̀pẹ́ lọ́lọ́ báyìí ńkọ́ kò ní láǹfààní láti kojú takọ̀ǹgbọ̀n nínú ààrẹ míì léyìí tí ó yẹ kó gbà o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti ra lórí òkú YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook máa ń kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún wá fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Instagram máa ń kọ́, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ má gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló ń jẹ̀lẹ̀ kẹ́lẹ́jù ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ àṣàlẹ̀, ẹ̀kọ́ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá ẹ̀rọ ìpolówó ọjà gẹ̀lẹ́mọ́ láǹfààní láti já sí o. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹni tí ń ṣe Báṣọ̀run ti ìlú Ọ̀yọ́ ti pé Ifá gan ni yóò mú ọba tuntun ní ìlú náà. Bákan náà, àti mú wá fún yín wípé gómìnà Nyesom Wike ti pé òun ṣetán báyìí láti fi ojú àwọn tó jẹ́ amòòkùnṣìkà hàn léyìí tó jẹ́ pé fẹ́ máa kówó jẹ hàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nínú ìròyìn míì, àti mú wá fún yín wípé Fáyọ̀ṣe lórí kó yọ báyìí lọ́wọ́ àwọn ajínigbé. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ẹnìkan tí ó jẹ́ gbajúgbajà kan ló ti ń bẹ̀bẹ̀ báyìí lọ́wọ́ ilé ẹjọ́ wípé òun ò mọ̀ nípa ikú léyìí tó pa àfẹ́sọ́nà òun kan. Nínú ìròyìn aré ìdárayá, àmọ́ àfòyín wípé Moses Simon ni ó ti jẹ́ wípé kò ní lè gbá bọ́ọ̀lù báyìí fún dídí ọ̀sẹ̀ 2 látàrí bó ti ṣe ṣèṣe lórí pápá. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé ìtààmú àfòyín. Sọ́ní Sodiq Abiodun òun náà lórúkọ tèmi. Títí dìgbà míì tá tún máa fi tó ń tayọ pàdé. Ire lójú owó rí, ire lójú wa yóò máa rí o, àṣẹ Èdùmàrè.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV.